Kí lóbìnrin ṣe fọ́kùnrin tí mi ti ṣe fún ẹ? Ẹ́ you're such an ingrate. Ó dẹ̀ hold me ní explanation.
Explanation for what?
Ọlá, padà wá síbi. Yeah! Yeah!
Ẹ dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀. Sọ fún mi, kí ni business transaction tó ṣẹlẹ̀ nígbà yìí? Dúró bẹ́ẹ̀ bá wọ́n lọ́wọ́ ẹ̀. Ìwọ ọmọbìnrin ṣe òkú lórí burúkú ni ẹ.
See you. Ah! Stop it!
Kí ló ṣẹlẹ̀ níbà yìí? Kí ni rubbish? Ìwọ àtọkọ mi. Are you mad? Are you crazy? Bọ́ sí bíbà yìí, wá ń bí, wá bí, wá bí. Kí ni rubbish yẹn?
Tún mi ṣe. Tún mi ṣe.
Irú condition tó wà. Lọ́kùnrin. Àwọn ìdílé ọ̀tọ̀.
Stop, stop. Ìwọ. Ah! Ó yá nìṣó. Ó yá nìṣó. Ìwọ. Ṣé mo sọ fún ẹ? Mo ní aṣọ tí ìpín bá bọ́ sílẹ̀. Kò sí bá bá kákú bàbá ẹ tó lè wọ̀. Òun bá èmi dùyàwó. Sórí nǹkan tí ẹ̀dí òkè fi tọ̀ máa fi hàn ẹ́ lẹ́nu. O fẹ́ sá.
Rárá mi mo jọjọ jọ ṣàánú mi. Ṣàánú.
Jẹ́ jẹ́ bàbá